Tó ìbà Elédùmarè, ọba ògóògó, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba afẹ́nifẹ́re, ọba àjàpẹ́ agbẹnumọ́dé ìyá fúnni mọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógolọ́lá ní ìlẹ́yẹ ọ̀gbàgbà tí gbàrà àdúgbò àgbà tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Ìbà ìbà àwọn ìyá mi òṣòròmọ̀gà, àwọn alátọ́rọ́jọ́ pàtàkì kan àti fúdò róòró, àwọn ṣaláńsóló ṣòlò ṣálá, àwọn tẹ́wọ́ inú omi ṣáláńsóló, òjijì fìrí ọdẹ sápó yaró àrò gidigba sápò yóògùn oníbàtẹ́ pìnìyàn àti ìbárajà fọwọ́ kan ní ibà lọ́wọ́ yín àti dìímù jẹ èèyàn. Láàlú ògiri òkò, òbẹ̀lẹ́kún sunkún kẹ́rù òbẹ̀lẹ́kún, òbá dásọ̀rọ̀ tí ò tó dá sí, ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí sẹ̀jẹ̀, onímí sunmí láàárọ̀ yìí ń sùn fún ẹbọra jẹ́ látọ́ pa. Èṣù mọ́ ṣe mí, mọ́ ṣe ilẹ̀ Yorùbá, mọ́ ṣàwọn alátìlẹyìn mi. Ọ̀tá wa ni wọ́n bá wa ṣe kọ́ mọ́ dojú ìjọba ọ̀tá ilẹ̀ Yorùbá wó níbikíbi tán bá wà. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ, afọkọ́yẹrí alápòkà tọmọ aráyé ń pè lálápò rí. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ mọ́jà ṣe ọtẹ́ o, mọ́jà tójú ilẹ̀ mọ́lẹ̀, mọ́jà kẹ́gun ayé gún alẹ́sẹ̀, mọ́jà jìsọ́fìn àwọn àgbàlagbà, aṣọ ọ̀ka ènìyàn mọ́jà bá wọn tẹ̀. Ẹni tá a ṣẹ̀ tá a bẹ̀ tí ò ní gbà, Elédùmarè ó dọwọ́ rẹ̀, mọ́jà bá ru wọn kó jọ bí ó ti rí nù. Àṣẹ wà ní tìrìkì. Tó lánàá, ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́ ní àti Ọ̀yọ́ State tí àwọn agbésùnmọ̀mí wọlé kàn wọ́n lára. Bó ti jẹ́ pé a lè fi àfihàn fídíò náà lórí kan ní àkókò tá a wà yìí torí òfin social media. Wọ́n ṣekú pa èèyàn méjì, ọmọléèwé méjì, wọ́n sì pa olùkọ́ wọn kan, ó jẹ́ èèyàn mẹ́ta tẹ̀mí rẹ̀ bọ́ nínú ìṣẹ̀lẹ̀ yẹn. Ọwọ́ tẹ àwọn aráabí wọn lọ. Nílùú Enugu, wọ́n ṣíná wọlé, àwọn aráàlú àtàwọn ọlọ́pàá náà dìde tì wọ́n, ṣùgbọ́n àti ìgbọ́ pé kàṣáàtì kankan wà lẹ́nugun. Lánàá òde yìí náà la tó gbọ́ pé àwọn èèyàn wa láti Ìkálẹ̀ lọ́hùn-ún, wọ́n ká àwọn báńdíìtì mọ́nú igbó nù gbẹ́ níbi tí wọ́n kóra wọn sí tán sùn, tí wọ́n ti ń ṣọṣẹ́. Bó ti jẹ́ pé àti ìrí kankan tó fìdí ẹ̀ múlẹ̀ pé báńdíìtì ni wọ́n tó tọ́, ṣùgbọ́n àjòjì gòdògbò ni wọ́n tán fi gbó onígbó ṣe lé. Àwọn ọmọ ìlú rú wọn jáde ní tìkẹ́tìkẹ́, wọ́n sì ń jẹ́ ká máa mọ̀ pé ààfin ọba làwọn ń kó wọn lọ, báwọn ti ń kó wọn lọ yìí. À á ṣe àfihàn ibẹ̀ yẹn fún yín kẹ́rì. Lẹ́yìn fídíò tá a fẹ́ ṣàfihàn yìí, a tún ṣàfihàn báwọn bandits ṣe ń pín owó nù gbẹ́, tó jẹ́ pé owó ńláńlá, owó tí ò ní, tí ò lóǹkà, bọ́n ṣe ń kó yẹriyẹri nínú ìgbẹ́, ẹ̀ rí gbogbo ẹ̀. Ìyẹn jẹ́ fídíò kejì tá a mú wá. Ẹ wo, ẹ máa bá wa ká lọ, ẹ kọ́kọ́ wò ná ká tó máa sọ àwọn àlàyé kan tá a fẹ́ ṣe.
Fídíò méjèèjì la jẹ́ kẹ́ ẹ wò lẹ́ẹ̀kan náà yẹn. Ṣé ẹ rí kí ló mú wa ṣe ìrìn àjò yìí bẹ́ẹ̀? Kò ju wípé ìkìlọ̀ kan wáyé àti ìtanilólobó pé nígbà ọdún iléyà yìí wọ́n fẹ́ ṣọṣẹ́ àdẹ̀tí àkákún, ṣùgbọ́n a ti rọ́wọ́ méjì mẹ́ta tán yọ títọ̀ yọ àti eré tó ṣẹlẹ̀ ń kálẹ̀ yẹn ó ṣàfihàn. Wọ́n wá dákọ̀ àwọn àgbègbè kan tí ilẹ̀ Yorùbá ti gbọ́dọ̀ mú gbé ara dì gidi gan. Wọ́n dákọ̀ Èkìtì, Èkìtì number one. Wọ́n ní káwọn ará ìlú Èkìtì, gbogbo àwọn ọmọdé Èkìtì, gbogbo àwọn tó jẹ́ security outfit Èkìtì, kí wọ́n prepare láti lọ dún gbogbo border town Èkìtì, gbogbo ọdún tó wọlé sẹ́kìtì, ẹ lọ dúró ń bẹ̀, torí àwọn tí ń bọ̀ wá sọdún àtàwọn tí ó máa jáde kúrò lẹ́kìtì lọ sọdún, ká má bàa ṣe wọ́n lọ́sẹ̀. Ìdí nìyí tàfi ń ta yín lólobó ilé tá ń ta yín. Wọ́n mẹ́sàn ti Kwara, wọ́n ní gbogbo area àbòtó ọjà, káwọn èèyàn múra ń bẹ̀ dáadáa wá sí Gánmọ́. Gbogbo èmi ní kí lórúkọ ìlú yìí náà, tabako lábòtó ọjà tá ń bọ̀ wá Gánmọ́, ó nílùú kan tá a máa kàn bẹ̀, ìlú àáfàá mi kan ní tán pè ní àáfàá dáadáa. Ìlú yẹn wọ́n ń ròyìn pé káwọn àwọn Fúlàní pọ̀ ládùúgbò yẹn gan, títí wá sí Àjàṣẹ́ Èpo níbí báyìí wá sọ́nà Ọ̀fà. Wọ́n ní káwọn èèyàn ó múra dáadáa, kí wọ́n dè amára ogun, ká má túra lẹ̀ lákòókò yìí títí tọdún lè yẹ òfin kú kásẹ̀ kó lẹ̀ látòní tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí pé wọ́n fẹ́ sọṣẹ́ gbogbo àwọn agbègbè yẹn. Wọ́n ní wọ́n fẹ́ sọṣẹ́ láwọn agbègbè kan lérí ọ̀nà Láàró lọ sí èmi ní sábẹ́ gbogbo túbẹ̀ Ìpókíà local government, pé káwọn èèyàn múra bẹ́ẹ̀ kágbáradì. Bó tẹ̀ jẹ́ pé àwọn ọbẹ̀ yẹn ò túra lẹ̀ nígbà kọ̀ọ̀kan, ọkàn mi balẹ̀ lórí àwọn jagunjagun tó wà mẹ́yẹn tí wọ́n jẹ́ Yorùbá. Mo mọ̀ pé ipa Fúlàní ò lè ká wọn, ó dá mi lójú. Ṣùgbọ́n ìyẹn ò ní pé kẹ́ ẹ má gbáradì. Ẹ gbáradì lágbègbè tí mo sọ yìí, kẹ́ ẹ múra lẹ̀ gidi gan lákòókò tá à ń sọ yìí, torí ọdún iléyá. Wọ́n mọ̀ pé àwọn èèyàn ó ṣàṣùpìyè, wọ́n ó ṣàṣùpìyè pé àmúra ọdún ni wọ́n fi wọlé sáwọn èèyàn lára. Gbogbo area yìí láti fẹ́ kẹ́ gbìyànjú kẹ́ tamara gidi gan wá sọ́nà Ọ̀yọ́ again, Ọ̀yọ́ gbọmọgbọmọ Ọ̀yọ́. Wọ́n wọ́n ọ̀nà Ọ̀yọ́ gan nínú ìkìlọ̀ yẹn pé Ọ̀yọ́ State wọ́n gbọ́dọ̀ gbáradì dáadáa mbẹ̀. Ẹ mọ̀ pé ìlú ọdún ní ìlú Ọ̀yọ́, ibi tí ọlọ́dún pọ̀ sí dáadáa ni. Ẹ dákun, ẹ múra ń bẹ̀ o. Ẹ má jẹ́ kí pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, ẹ má jẹ́ ó wọ̀ yín lórí pé wàá túra lẹ̀, àwọn ará bí òfin ráyè wọlé sí yín lára. Òru yàtọ̀ sàn yín níbẹ̀ yẹn ní kẹ́ fi gbáradì nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ń lọ yídì, ẹ gbáradì. Ẹ ń lọ ilé ọdún, ẹ gbáradì. Ẹ ń bọ̀ ilé ọdún, ẹ gbáradì. Ìtàn ni a sọ fún yín lọ́yọ̀ọ́ nìyẹn o. Tọ̀yọ́ yẹn wọ́n tẹ̀ mọ́ wa létí gidi gan pé ká múra ń bẹ̀ dáadáa káàkiri títí wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n bẹ̀rẹ̀ láti Òkè Ìlá wá sí Ìlá Ọ̀ràngún, gbogbo ojú ọ̀nà Ọ̀tàn Ayégbájú wá sọ́ba Àgùn. Wọ́n ní ìṣọ́ àtààbò bẹ̀ ó dọ̀wọ́ yín. Ẹ gbogbo eré yìí wọn ò débẹ̀ rí, ṣùgbọ́n wọ́n ní káwọn èèyàn gbáradì wá sí ìlú Ìrágbìjí àti bọ́ sọ́ṣogbo, láti bọ́ sí Ìbòkun àti mọ́ bọ̀ lọ́ṣogbo. Wọ́n ní ìṣọ́ ọbẹ̀ kájẹ́ ó nípọn gan, kí ẹ̀ṣọ́ ààbò ọbẹ̀ ó nípọn gidi gan. Then èkejì, wọ́n nítorí pé a rí pé aṣọ àmì ni wọ́n máa ń wọ̀, kí àwọn sọ́jà wa kí wọ́n jẹ́ kí àwọn èèyàn ní ìdánimọ̀, bóyá wọ́n mọ̀ míìsì sọ́jà pọ̀ mọ́ ọlọ́pàá ni láàfin mọ̀ mọ̀ pé nílẹ̀ Yorùbá, tá a bá ti rí ọlọ́pàá àti sọ́jà papọ̀, kò séwu. Ibi tí kinní yẹn ń lọ, ká má lọ fi opportunity yẹn gba checking point máwọn sọ́jà lọ́wọ́ tí wọ́n dírẹ́sì bí sọ́jà, tí wọ́n àtàtì bẹ̀ máa máàcì àwọn èèyàn wọgbó. Gbogbo bẹ̀ yẹn, patrol gbọ́dọ̀ wà fáwọn ọlọ́pàá àti sọ́jà láti ran àwọn èèyàn lọ́wọ́ fún pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún. Wọ́n ṣe ní ká mú wá fún yín nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, ẹ̀yin ọlọ́pàá wa, ẹ̀yin sọ́jà wa, ipa ò ní pín yín o. Ẹ̀yin náà ó sọdún ayọ̀ ní agbègbè ibi tẹ́ bá wà lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ̀mí yín ò ní bọ́ sẹ́nu iṣẹ́ o lágbára Ọlọ́run. Agbára yín Ọlọ́run mọ̀ sọ́dọ̀tun. Gbogbo ìtẹ̀dẹ̀ jẹ́ security kíní tó kù, bíi Àmọ̀tẹ́kùn, bíi OPC, bíi Àgbẹ̀kọ̀yà, bíi oríṣiríṣi, bí ó yàbọ̀ tó wà ń Kòròdú, ẹ dákun nítorí Ọlọ́run Ọba, àpá yín ò ní pín. Ìṣọ́ Ọlọ́run àtàbò Ọlọ́run yóò máa wà lórí yín àtàwọn ọmọ yín níbi tẹ́yìn náà ní dúkìá sí, eléyìí tó tí mí àtèyí tí ò mí. Ìṣọ́ àtàbò Ọlọ́run wà lórí rẹ̀. Ẹ ní ṣubú dànù nídìí iṣẹ́ ìjọba lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ bá wa dúró wámúwámú. Àsìkò ọdún yìí, wọ́n sọ fún wa pé wọ́n náà fẹ́ sọsẹ́. Àgbọ̀ dáadáa látòkè ọ̀yà náà ti pè wá pé wọ́n fẹ́ sọsẹ́. Wọ́n yọ ká wọn mọ́ lẹ́nu ni.
Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run Ọba, ẹ dúró wámúwámú. Àwọn iṣẹ́ òkọ́kú ni wọ́n, àwọn òkọ́kú tí wọ́n ti rò pé táwọn bá ti lè pààyàn làlùjọ náà sọ̀ fáwọn. Ẹ̀yin tẹ́yìn ò sì tí ì ṣe tán kú, ẹ dákun, ẹ múra, ẹ gbáradì o. Ẹ má jẹ́ káwọn ará bí kí wọ́n rí bá anybody látẹ̀yìn. Ilẹ̀ Yorùbá ò ní di eru o. Èyí ń lọ báyìí lórí ibi tá a ti à ń lọ lónìí nípa ti ètò ààbò. Eléyìí tó gbé wa wá sórí ìkànnì ilé ní gangan ni ọ̀rọ̀ wàhálà tá a kóra wa sínú ètò òṣèlú ńlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ibi tó ti bẹ̀rẹ̀ àti ibi tó ti sàn wá. Tẹ́ ẹ bá wò ó, ní 1963 ni wọ́n fún Nàìjíríà ní republic. 63 na confirm Nigeria as a republic. Speech kan wáyé jọ́nà lọ́hùn tí governor general jọ́nà lọ́hùn, ẹni tó jẹ́ governor general wa àkọ́kọ́ tí ó sọ jọ́nà lọ́hùn, òun náà ní Nnamdi Azikiwe. Speech yẹn ni mo fẹ́ mú wá lónìí. Mo fẹ́ kẹ́ fetí ara yín gbọ́ àwọn ibi tá à ń lọ. Àwa tá à ń sọ fún yín pé British Business Center ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ yín ò believe, èní lẹ́ believe nínú fídíò tí mo mú wáyìí. Mo fẹ́ kẹ́ fetí ara yín gbọ́ ní kẹ́ lè mọ inú oko odò tá à ń dọ̀rá sí àti ọṣẹ́ táwọn ọmọ Ìgbò tí wọ́n ti dálẹ̀ fún wa. Ẹ gbọ́ nǹkan tí Azikiwe sọ.
So, guys, I just came across this video of Nnamdi Azikiwe the day he was sworn into office as the Governor General of Nigeria when we got independence. And what he said on that day answered a lot of things. But before I go into any analysis, I would like you to watch this video and let's break it down.
It is the 16th of November, Dr. Azikiwe's 56th birthday and the day of his installation as Governor General of Nigeria and Commander-in-Chief of her armed forces. Dr. Azikiwe, the man who was in the forefront of Nigeria's march to independence, has seen his dreams come true. Now he is to receive a just and perhaps once unexpected reward for his labors.
I, Nnamdi Azikiwe, do swear that I will well and truly serve Her Majesty Queen Elizabeth II, her heirs and successors in the office of Governor General of the Federation of Nigeria. So help me God.
Now, if you listen to the end of the video, this is what he said. I, Nnamdi Azikiwe, do swear that he will well and truly serve Her Majesty Queen Elizabeth II, not just her, her heirs, and also her successor as the Governor General of Nigeria. So, as the Governor General of Nigeria, his loyalty and service of that office is to the Queen of England. Not just her, her heirs, and even her successors. Guys, that was a done deal. And I was looking for the answer because I've said this. Our leaders are slave masters. These are not leaders, these are slave leaders. But the real problem with it is that the sufferers of this brunt of poor leadership is the Nigerian people, the citizens. All these monies wey dem dey borrow, wey dey up and down, wey we no dey even see. Who dey pay am? Who will pay it? The citizens, we that are here, our children to come, children, children. They use our leaders as puppets. All those leaders, Nnamdi Azikiwe, Tafawa Balewa, those set of people, they sold us out. The only person who tried to do something right for his people was Awolowo. Awolowo, as the governor of the Western Region, the kind of development he was bringing to his people was not experienced in the Southeast and in the North. And that was why the first coup came. Now, it is clear to me why those young boys decided that this corruption in the government, as at that time, had to end. They wanted to save us of today. Major Nzeogwu, the man that led the first coup, wanted to save the generation of today. He saw the problem of today and decided that the only way to solve it was to take those people out and then install Awolowo as the president of Nigeria, because they saw how Awolowo was ruling the Western government. Unfortunately, the coup did not succeed, but see where we are today. See the fuck where we are, drowning. The only president who attempted to rule Nigeria as a property of Nigeria was General Sani Abacha. And that was why the West never liked him. Now these things are clearer. Think about it. He didn't agree to All of the rules of the IMF and whatever they were bringing to him, all those propaganda and proposals. He didn't. He ruled Nigeria in his own way. Abacha had the mentality of Pan-Africanism. He wanted Africa to stand great. He wanted Nigeria to be independent, self-proficient. And worst of all, the worst encounter ever is this current leadership. You see this one? Oh, God. Hey, Nigerians, the youth, there is work to be done.
Ṣé ti rí speech Azikiwe? Ẹ rí speech Azikiwe dáadáa. Ó wá ní ọ̀rọ̀ tí atọ́kùn ètò yẹn tó sọ tó jọ mí lójú. Ó wá kà á nígbà yẹn pé civil war tó wáyé, before civil war, coup tó kọ́kọ́ wáyé ní January 15, 1966, ó ní intention àwọn Kaduna Nzeogwu ni pé láti install Awólọ́wọ̀. Èmi rò pé irọ́ ni ọ̀rọ̀ àárín yẹn, àsọjẹ ni, àsọjẹ funfun ni, because nígbà tí wọ́n ó padà máa padà palẹ̀ ogun mọ́, tẹ́ ẹ bá rántí pé history ni, ìtàn ni, nígbà tí Kaduna Nzeogwu tó gbéra láti máa gba ìjọba láti ọwọ́ àwọn olóṣèlú tó fẹ́ kí sọ́jà ó gbàjọba, bọ̀bọ̀ ọmọkùnrin tó ṣàtọ́kùn yìí sọ fún wa pé intention wọn nígbà yẹn ni pé wọ́n fẹ́ ká Awólọ́wọ̀ ó gbà á, pé Awólọ́wọ̀ tó ṣèjọba tó rẹ̀ ní ṣe dáadáa nílẹ̀ Yorùbá, tó jẹ́ káyé Yorùbá gún. Yorùbá ò rí ayé wọn páyé àwọn gún. Bẹ́ẹ̀ ṣe wòran Yorùbá yẹn, ààrí páyé wa gún dàwọn yòókù lọ. Ìdí ẹ̀ nìyá ṣe ń jẹran Yorùbá dọ̀la, nítorí pé àríra wa bí ọmọ ọlá, àríra wa bí ọmọ aládé. Ẹ̀wọ̀n táwólọ́wọ̀ dánwò tó jọ àwọn Kaduna Nzeogwu lójú, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ pé torí ẹ̀ náà fi lọ ṣe coup tán ṣe gbà wọ́n wá ṣe coup tán, kí ló dé tí wọn ò pa Azikiwe? Question mi nu, torí àwọn ọmọ Ìgbò wọ́n máa ń defend case wọn. Ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, mo fẹ́ prove ẹ̀ pé rọ́ ni. Wáyé tó jẹ́ pé alẹ́ ẹjọ́ tí wọ́n pa gbogbo wọn tá ń pa àwọn èèyàn tó fẹ́ lọ Awólọ́wọ̀, ó ti pa Yorùbá bíi mẹ́ta ló bá ìṣẹ̀lẹ̀ yìí lọ tó jẹ́ làmìlaka kámọ̀ àṣà àwọn sọ́jà wẹ́wẹ́wẹ́ tó bá rìn. Wọ́n dẹ̀ pa Haúsá. Ìgbò mélòó ló bá coup Kaduna Nzeogwu lọ? Kò sí. Ṣé nítorí Awólọ́wọ̀ ni? Ìyẹn nìyẹn mi, mo fẹ́ kẹ́ dáhùn sísàlẹ̀. Ṣé torí Awólọ́wọ̀ ní Kaduna Nzeogwu ló fi strike ní October, I mean January 15? Nígbà tó di July, táwọn Murtala Muhammed náà fẹ́ retaliate, wọ́n tó pa Yorùbá rẹpẹtẹ, wọ́n pa Ìgbò rẹpẹtẹ. Gbàyẹn náà pa Aguiyi Ironsi ní July, oṣù kẹfà tí case ti January ṣẹlẹ̀, táwọn Kaduna Nzeogwu ṣe tiwọn, làwọn Haúsá náà ṣe tiwọn. Haúsá mélòó làwọn náà pa nígbà tí tiwọn láwọn Murtala? Àwọn náà pa nǹkan kan lọ́dọ̀ tiwọn. Wọ́n tún pa Yorùbá, wọ́n pa Ìgbò. Yorùbá nìkan ni ò ṣe coup ní Nàìjíríà. Ẹ lọ wo nínú history Nàìjíríà náà, ìran Yorùbá nìkan ni ò ṣe coup. Nígbà tá a wá ṣe coup, kí ló dé tó jẹ́ pé iná wá ń jájò rẹ̀ yín gbogbo ìgbà? Wá ìtẹ́rù ń bà wá àti declare pé àṣẹ mọ́. Ẹ wo attempt tí Ìgbò ti gbé lórí àti lọ. Yorùbá ò make attempt rí o. Ẹ̀ẹ̀kan tí wọ́n make attempt rí ni treason, ẹ̀sùn treason tàbí kan Awólọ́wọ̀ tàbí lọ tì mọ́lé. Awólọ́wọ̀ dẹ̀ rí ọjọ́ ọ̀la yín ni. Wọ́n rí pé tá a bá kó Yorùbá kó lóko ẹrú yìí, ó ajogun ó ja Yorùbá mógun, sájogun wàá ja Yorùbá mógun. Ní January 15, ìran Yorùbá bá yàn àjò yẹn lọ. Ní October 15, ní I mean ní July again, the same thing ó ṣẹlẹ̀ ní 66, ní 1966. Ṣé ẹnu tí pé ti January yẹn ni Akíntọ́lá bá lọ nígbà tó di 66? Ẹ wá wò ó títí títí tó fi di 67, nígbà tí Ojukwu fẹ́ strike. Ojukwu ò rántí pé Awólọ́wọ̀ wà ní Calabar nínú prison tán fi sí, kó lọ túlẹ̀. Òun náà fi ń sọ pé òun rò pé ó yẹ kóun lọ tú Awólọ́wọ̀ lẹ̀ ni. Tí Gowon ò bá lọ tú lẹ̀ torí ogun tán fẹ́ jà, British mọ̀ pé ẹni tó lè ja ogun yẹn fún wọn òun l'Awólọ́wọ̀. Wọ́n ní lọ tú Awólọ́wọ̀ lẹ̀ kí Yorùbá ó lè bá support Haúsá. Ẹ máa wo bread British ta láàrin yẹn. Mórí fúnra ara Gowon ló drive Awólọ́wọ̀ láti Calabar wá sẹ́kọ̀ọ́ lọ sínú ilé bàbá àwò.
Fúnra ara ẹ̀, ẹ lọ ka àwọn ìwé yẹn dáadáa, fúnra ara ẹ̀ ló drive Awólọ́wọ̀. Ó ní oore kan tó ń rí ilé ayé, ṣé Muritala ni àbí Gowon? Murtala Muhammed. Ó ní oore tó ń rí, àǹfààní tó ń rí ilé ayé òní pò ń drive Awólọ́wọ̀ nílé ayé òun. Ẹ máa wo prestige odidi president state ni o, odidi former head of state ní Murtala tínú ẹ̀ ń dùn pò ń drive Awólọ́wọ̀. Ẹ̀ ń tẹ̀yìn òkà kún tẹ́ẹ̀kà kọ́ mọ́ lẹ́nìí. Gbogbo tí Yorùbá wá ń jẹ lẹ́nìí, ìtawọ́lọ́wọ́ ṣe ilẹ̀ náà ni. Ìdí tó jẹ́ kí n máa kọjú oró sí Bọ́lá Ahmed ọmọ Tinubu wa nu, bàbá wa kan náà, torí kò tí ì sí nǹkan àmúyangàn kankan lẹ̀ Yorùbá tí Bọ́lá Tinubu ṣe. Pẹ̀lú gbogbo agbára rẹ̀, gbogbo jàgàbá rẹ̀, kò tí ì fi foundation block kan lélẹ̀ báyìí pé ipa mi ní lórí ilẹ̀ Yorùbá, mo fẹ́ ká ṣeyọrí yìí kó máa bá a lọ báyìí. Awólọ́wọ̀ ṣe, ó dẹ̀ ṣàṣeyọrí nígbà tí ò sépo, tí ò sódò tí ń fún wa lówó, tí ò sí kankan, tó jẹ́ pé ẹnu owó kòkó nìkan ni l'Awólọ́wọ̀ rí ná nígbà tá à ń sọ yìí, àti wọn bá owó orí táwọn èrò ògbà yẹn péréte san, òun l'Awólọ́wọ̀ fi ṣe gbogbo ètò tẹ́ rí wọn àtẹ̀kọ́ ọ̀fẹ́ tí àwọn èèyàn tó tí wọ́n ń jowú Yorùbá sí dọ̀la, tó sọ yín dọmọ ọba níwájú gbogbo wọn. Ẹ wá wò ó níbi tíjọba náà ń rè arapa rẹ̀, ogun yẹn wá ń jà wá, ogun Ìgbò ń ja Yorùbá, ogun Fúlàní ń ja Yorùbá lójoojúmọ́ lójoojúmọ́. Yorùbá wà ńlẹ̀ rẹ̀, Ìgbò sì máa ha níwájú Yorùbá pé kí lọ́ọ́ ṣe. Fúlàní ó mọ̀ sọ fún wa pé kí la fẹ́ ṣe nínú igbó wa, báwọn làwọn ní bóun lè yóò ṣe jókòó sórí àpèrè lọrin, tọkàn rẹ̀ ó sì balẹ̀ lórí àpèrè alápèrè. Tó bá jẹ́ pé ìran Yorùbá bá jẹ́ ìran tó dáa, ìran tí máa ń mọ ibi tó ti wá, tí máa rántí ọ̀la ìrìn àjò, bóò ni Sùlígàbàrí ó ṣe máa jọba nílọrin tọkàn rẹ̀ ó sì máa balẹ̀ pé ò sí tí ó ṣòun? Wọ́n rí wa pé ìran alábòsí ni wá, ìran tí ò mọ tí wọ́n wá ṣe, ìran adá afẹnijẹmọ́fẹ́ ayó tí fúnni lóko dí ọ̀pẹ̀rọ ìtì máa mú mi bá àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá jánu. Wọ́n ń rí yín lọ́lẹ̀ ní gbogbo ìgbà, ẹ sì ní àwọn akọni, ṣùgbọ́n gbogbo àwọn tó jákọni yìí wọ́n ti lọ tán. Àwọn kọ̀nìkọ̀nì ló kù, àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ àfàsán, kásá rí nǹkan jẹ, kásá rí nǹkan jẹ, ẹ̀jẹ̀ jẹ́jẹ́ ẹ̀jẹ̀ sọ orí bíi tẹ̀dé, ẹ̀ wúlò fọ́nrán àdúgbò, ẹ̀ wúlò fún ìyá tó bí yín. Èmi ò dojú orí ìyá rẹ kó lọ ṣe nǹkan gidi síbẹ̀ rí, yìí sì máa pera rẹ̀ lórí ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀ là ń rí, torí ẹ̀ la fi ń bá àwọn ọmọ tòde òní sọ̀rọ̀ pé ká má jọ yín, ká má wà bíi títí yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ prepare ọ̀la ilẹ̀ Yorùbá rẹ̀, ẹ̀ prepare rẹ̀. Ẹ wọ́n tí yíbọn fojú Yorùbá rí lẹ́kọ̀ọ́ lẹ́nìí, ẹ lọ mú yẹn wá látara bàbá Bọ́lá Ahmed Tinubu ló bẹ̀rẹ̀ kínní yìí o, ká máa fi Yíbò sí kọmíṣánná, ká máa fi hàn ṣe kínní kan nígbà yẹn, nígbà ìjọba rẹ̀. Wọn arapa rẹ̀ ló sún adé bí eléyìí tí wọ́n dánwò ní sọlọ yìí, Òṣòdì sọlọ. Ẹgbọ́n nǹkan tárákùnrin yìí sọ pẹ̀lú kéèsì Òṣòdì sọlọ, ẹgbọ́n tó sọ lónìí.
Kí ni problem àwọn Igbo when it comes to other parties, like ní Lagos State? Wọ́n fẹ́ create bóyá dynasty títí wọn nínú ìlú kan náà. Ok, ẹ ti ń ṣe, ẹ ti ń jẹ lọ, ẹ ti ń jẹ lọ. Àwọn Yorùbá tó wá tẹ̀lé yín láti Labour wọ ADC wọ NDC, according to bí political man yín ṣe move, wọ́n sọ fún yín pé ẹ lè máa kó àwọn Igbo sáwọn position kan lẹ́kọ̀ọ́. Àwọn Yorùbá tó wà ní party yín, ṣé wọ́n ń ṣọmọ Yorùbá mọ́ ni? Ẹni kan fò kan níṣó. The same Igbo people yìí, wọn allow Ebonyi people ní Anambra o. Even Peter Mbah tó jẹ́ present governor Enugu State, kó tó gbà tó ń ṣe campaign, wọ́n tako ẹ̀ pé ìyá ẹ̀, wọ́n sọ fún pé ìyá ẹ̀ pé Ebonyi ló ti wá, pé àwọn Ebonyi ò dẹ̀ ń ṣèyàn rí, pé kọ́ má dìbò fún. Ọlọ́run kan ló bá ṣe tó fi di governor. APC is not a Yoruba party o. APC is for all, but APC decide láti máa choose àwọn tó jẹ́ lédè ìlú yẹn kó máa represent wọn.
APC tó bá contest nílẹ̀ Ìgbò, Ìgbò ló máa lò. APC tó bá contest nílẹ̀ Yorùbá, Yorùbá ló máa lò. APC tó bá contest nílẹ̀ Ìgbìrà, Ìgbìrà bẹ́ẹ̀ ló máa lò. Bọ́ ẹ̀yin tó bá ti lọ join, wàhálà, Ìgbò wà politically smart. The same people yìí ní confidence pé èèyàn tí wọ́n máa wọlé. Tẹ́ pé tẹ́ bá ti wà ní political party kan, ẹ máa make political party yẹn a tribal political party that will not be accepted nationwide. Bọ̀bọ̀ tó jẹ lọ ní sọ̀lọ̀ yẹn, mo ṣe fídíò lé lórí. Ó jẹ lọ, Ọlọ́run fún ẹ ṣe. Obi wave yẹn, ó gbé ẹ wọlé do. Àwọn Yorùbá kan, torí wọn láìka síwájú, wọn pin yẹn pé ok, àwọn máa support Yíbò. Gbà tó fẹ́ ṣe empowerment yẹ, nínú èèyàn 25 or thereabout tó kó lọ China, 22 were the Igbos extraction. The Yoruba in NDC are saying they want the same ticket. They want to represent their own people to counter APC. You said no. Yorùbá ti sun o. Liberalism dẹ̀ ló máa pa wá. Ìdí ni pé a kì í iyọ̀ tiwa kò kí ń dùn lọ́bẹ̀. Èèyàn wa máa, èèyàn tiwa tó ń jà fún wa máa ń lọ tán ká tó sọ pé àtúbáyé lágbájá wà láyé ni ó mọ́ wa lára gan. Tó bá jẹ́ pé lágbájá wà láyé, àmọ́ statement yẹn ló bàjẹ́. Ìsọlọ now, Yíbò tó represent, tó lọ sí House of Rep, ọmọ Yíbò tó lọ, okay, something is now playing a tribal card in the land of the Yorubas. Gbogbo empowerment tó gbà, kíní náà ti ṣe rí o. Tony Nwulu ó ti ṣe rí o, tó ń gbé gbogbo constituency project ẹ̀ lọ sí Igbo State. Ìjọ òun la fẹ́ gbọ́n nǹkan tí wọn lè allow nílùú wọn? All the political party tó bá ti belong, tó bá ti lè rọ lọ sí political party kan, other tribes tó wà ní political party yẹn kò lẹ́nu mọ́. Now they are moving it with NDC. All the Yorubas that follow them, that are saying they want to represent their people in that political party, they said no. Gbogbo poster tó ń lẹ̀ ń sìn láti Àmúwo, Òṣòdì Sọlọ, Ọjọ́, Badagry, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, they are all Igbos. Kò dẹ́ ṣe pé wọ́n outnumber wa, but wọ́n outnumber wa. Àwọn èèyàn wa ló máa ń dúró de pé àwọn ò ní time. Àwọn tó jẹ́ youth wa máa lọ play ball lọ́jọ́ ìbò. Wọn outnumber àwọn, ò lè pọ̀ jù wá lọ nílẹ̀ wa. Àwọn tó jóbìnrin wa, wọn ò ní jáde, wọn máa níjọ́ ìyàwó fẹ́ fi fọṣọ ni. But torí pé àwọn eléyìí, wọ́n mọ nǹkan tó fẹ́ ṣe fún yín. Wọ́n fẹ́ gba political system. They want to dominate your political space and political system. They want to be the one making decision for you and your unborn generation. So you see them en masse on the election day. They will dominate the polling unit. Ìjọ la fẹ́ gbọ́n. Ok, APC fìdí Yorùbá nílẹ̀ Yorùbá, NDC, Labour or whatever tí wọ́n bá rọra wọn lọ, they will not allow the Yorùbá that follow them to breathe. Wọ́n ti annex ilẹ̀ Igbo wá sẹ́kọ̀ọ́, and we are still doing more. Not their fault. It is the fault of those who are using their own houses or land to annex their place for them in Lagos State. Wọ́n bá dẹ̀ ti conquer Lagos State, ibo wọ́n á tún move, because wọ́n máa lo owó tó bá rí lẹ́kọ̀ọ́, wọ́n máa lọ fi finance another state ni. When are we going to wake up? This is a wake up call o fún ọmọ káàró ojíire. Tó bá wò pé kí ni mò ń sọ, kò lè yé ẹ lénìí, kò lè yé ẹ, kò ń ṣe lénìí. Mo ní jẹ́ kọ́rọ̀ yẹn pọ̀ jù báyẹn lọ. Ẹ ṣé.
Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Ṣé ẹ ti gbọ́ nǹkan tí màá yẹn sọ lórí lọ́rọ̀ Òṣòdì Sọlọ? Wọ́n máa fún wọn ní slot. Ìwọ tó represent ilẹ̀ Yorùbá tí wọ́n fún slot nínú 25, tó wá fún 21 ní àwọn ọ̀ràn rẹ̀ Ìgbò. Ìtí mo ń sọ nìyẹn o. Mo mọ̀ wá explain fún yín dáadáa. Wọ́n fún ní 25, ó fi 21 sáàrin àwọn ọmọ Ìgbò. Ó lọ sà wọ́n kiri nílùú wọn ní Nnewi, ní Anambra, ní Enugu.
Kì í tún ṣe Ìgbò tèkó. Ó wá fún yàn, ó fún Yorùbá mẹ́rin péré tó close mọ́ ní slot yìí, ìrìn àjò ilẹ̀ Yorùbá. Ó sì lọ́run represent ilẹ̀ Yorùbá. Ṣe é ti rí bí Zik náà ṣe ṣe ní 80s nìyẹn, tó fẹ́ gba ilẹ̀ Yorùbá mọ́ àwọn Awólọ́wọ̀ lọ́wọ́? Irú rẹ̀ lẹ́rí tó ṣẹlẹ̀ yẹn. Àwọn amukú mẹ́kọ̀ọ̀kan nínú wa, wọ́n máa sáré lọ tẹ̀ka fún Ìgbò bí wọn ò rí ronú. Sẹ́yìn náà ti rí ẹ wà máa ní ẹlẹ́yàmẹ̀yà ní Yorùbá. Yorùbá ló fàyè gba àwọn èèyàn jù, ṣùgbọ́n wọ́n máa ń pè wá lọ́dẹ̀. Tí wọ́n bá pè wá lọ́dẹ̀ ni bó lọ́ọ́ ṣe wà lórí ilẹ̀ Yorùbá tí wọ́n fọ́ slot 25, tọ́pin 21 fáwọn ọ̀ràn rẹ̀ tọ́ tí ìṣe ìran orílẹ̀-èdè yẹn, tọ́ wá kó mẹ́rin péré kalẹ̀ sùn ibi tí dìbò fún ọ. Ẹ̀yin ènìyàn wa, ẹ kíyè sára, ẹ kíyè sára. Ibi tá à ń sọ̀rọ̀ ọlọ́run gbogbo gbà tẹ́ ẹ̀ gbọ́nù òun ní mo fi sọ fún yín wípé Haúsá ò ní gọ̀ láyé kí wọ́n fún Òbí ní mandate yẹn. Ẹ lọ kọ̀rọ̀ tí mo sọ lẹ̀. Wàláì, kí pé Kwankwaso jẹ́ vice Òbí, kó ṣe jù bẹ́ẹ̀ lọ, wọn ò ní fún ní mandate yẹn. Mo ti gbọ́, màá mú fídíò yẹn wá. Ẹ̀ẹ̀kan ní gbédè Haúsá, dèdè Haúsá náà fi sọ, náà fi grant ẹ̀ tí mọ́là yẹn ha ní Friday jumati àná wípé kò ní burúburú pé Bọ́lá Ahmed yà máa rule àwọn lọ ní for life. Àwọn ò ní fi ipò àwọn àdínní àwọn káwọn fi wọlé wájú Òbí tó jẹ́ Christian. Ṣe ti rẹ ẹ ti rí tán lọ àná òde yìí ni mo gbọ́. Ó ní mo ti ń sọ fún yín gbogbo gbà pé Òbí ò níbi kankan tí rè. Tẹ́ ẹ bá kàn sọ bo yín náà, tẹ́ ẹ kàn fi bá yé bo bàbá Bọ́lá Ahmed Tinubu jẹ́ ọdún kọ̀ọ̀kan mi ó Tinubu ò bá lùsì bá lùsì kò kàn mí, torí òun náà wúlò fún kò kúkú wúlò fún wa. Kí ni ìwúlò bàbá Bọ́lá Ahmed Tinubu? Òun náà dẹ̀ deny Yorùbá, òun náà òfin ti torí Yorùbá sọ pé òun fẹ́ ṣe president Nàìjíríà. Yes, kò kàn mí, ìbá lose, ìbá win, ó ti sọ, káwa náà ó ṣe tiwa lókù. Now ọ̀rọ̀ wa délẹ̀, àwọn ọmọ là ń yarí lábẹ́lẹ̀ fáwọn onídìbò fún Ìgbò. Bó ṣe rí lára ara wọn nù láti lè àwọn lọ́tà ara wọn láti lè Yorùbá, wọn sì máa fi ṣe tuntun ìrìn àjò yẹn ìtì ń dùn mẹ́nu. Bóun láṣẹ bímọ ńlẹ̀ Yorùbá tí ó kàwé, tí ò ní làákàyè, tí ó máa rò, wọ́n máa wá ẹ̀ẹ́rì wọn tí wọ́n máa kọ oríṣiríṣi káàkiri. Ohun tó yẹ bá bọ̀dá Délé Fárótìmí sọ tó jẹ́ bá wọn jà nìyẹn pé irú kí ni nǹkan táyì rí lára Òbí? Ordinary mechanic ilẹ̀ Yorùbá ó gùdù jòbí lọ. Òbí tí ó máa sọ̀rọ̀ economy tí ó máa ń pa ẹ̀, tí ó máa parọ́ tí gbogbo àwọn nǹkan wáyẹn, ó tó téèyàn lè gbé ìgbésí ayé ordinary local government lé lọ́wọ́ kó má bàjẹ́. A máa sọ nǹkan fún yín, àwọn èèyàn máa gbé gbàbọ̀ míì. Torí ẹ̀ ní jẹ́ kí n máa wá láti ṣe yín létí inú. Mo mọ̀ máa fún ilé ìpàrọwà fáwọn èèyàn wa ní ká lè jẹ́ up. Ẹ má jẹ́ káwọn èèyàn kan fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Ẹ má jẹ́ wọ́n da ìrìn àjò ilẹ̀ Yorùbá rú. Ẹ má jẹ́ kó jẹ́ pàwọn ni wọ́n máa fi ṣe ètùtù ìdàgbàsókè Nàìjíríà. A ní tó tó wá sọlá Yorùbá ní Yíbò bá ní epo tanstec, kó jẹ́ pé gbogbo the whole world, ọ̀dọ̀ wọn ni wọ́n ti, ọ̀dọ̀ South South wọ́n ti máa gbà á. Tílé oge tó gé ṣe, tílé oge tó gé ṣe. Nígbà tí wọ́n máa pa àní brain níbí báyìí, British tí ò lépo, ṣé kìí ṣe epo tiwa la fi ń sìn wọ́n? Ṣé kìí ṣe epo Nàìjíríà la fi ń sin British? Torí ẹ̀ ló jẹ́ kí n máa wá fún yín gbogbo gbà pé ẹ̀rọ làákàyè yín tí Ọlọ́run lè fún Niger Delta lépo kí wọ́n mọ́ jèrè rẹ̀, kó jẹ́ pé kòkó wa náà làá máa gbìn táwọn sì jèrè jù wọ́n lọ. It's possible. Àmọ́ ìlú tó lákàkì lágbàáyé tí ò lépo, ṣé China lépo ni? Yorùbá ṣiṣẹ́ ṣiṣẹ́ làwa. Ẹ jẹ́ ká gbájúmọ́ṣẹ́ wa, kíṣẹ́ wa sọ wá dé èèyàn. Iṣẹ́ ni gbogbo àgbáyé fi mọ̀ wá. Tó bá di pé kákàwé, Yorùbá ni àjókòó tí gbogbo nǹkan lámọ̀ nínú kéwú tá à ń pariwo yìí. Kéwú yìí, ẹ lọ wo àwọn tó nímọ̀ kéwú jù, ẹ lọ wo wọn, Yorùbá ló pọ̀ jù tí wọ́n dẹ̀ ṣe dáadáa ń bẹ̀. Kí wọ́n á ní nǹkan náà táwa fẹ́ fi brain wa ṣe tó fi jẹ́ pé ẹrú làwọn fi ń ṣe lénìí? Tí Bọ́lá Ahmed bá kúrò níbi tó wà yẹn, ìjọ wo ni ẹ tó mọ̀ tí ìran Yorùbá mi ó gòkè yẹn? Ìjọ wo ni Yorùbá wo náà ló dáńtọ́ tí ó gòkè yẹn mọ́? Gbogbo kíní ni ẹ máa ń ro lójoojúmọ́. Tẹ́ ẹ bá put it into consideration, ọlọ́mọdé àjẹká gbẹ̀yìn. Ìtò ń gbé mi wá gbogbo ìgbà tí mo fi sọ ọ̀rọ̀ tí mo sọ yìí nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ènìyàn mi, ẹ má jẹ́ ká fi ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ fi tàfàlà, ẹ má jà waste ẹ̀ dànù. Mo bẹ̀ yín ni.
Ẹ jẹ́ àdìde sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká pèrò wà, ká mọ ibi tá à ń lọ. Ẹ jẹ́ káwọn àgbààgbà kí wọ́n fi inú kúnnú pẹ̀lú ọmọdé, àwa ọmọ kéékèèké wò yìí, ká sọ ohun tá a fẹ́ lára ara wa, ká sì ṣàṣẹjáde bá ṣe fẹ́ rí ìrìnàjò wa. Nígbà tá a bá dúró lóṣooṣù ọ̀wọ̀ ni bàbá Bọ́lá Ahmed Tinubu go respect ilẹ̀ Yorùbá. Nígbà tá a rí pé àdúró lójú kan ni òjò wọ́n respect wa. Ẹ wà àwọn ọmọ Ìgbò, ó da ọ̀dà, wọ́n sàn pọ́n nǹkan wọn lé lọ, wọ́n ń pọ́n lé lọ. Yes, báwọn ti rí tiwọn nu Ìbàdàn la kó fuck wọn up. Bọ̀ mo nígbàgbọ́ kan o, tóbi bá fi rí tí èdè bá fi di ìran Haúsá àti ìran Nàìjíríà yòókù tá bá dìbò fóbì, Ìgbò ó lọ. Ẹ lọ kọ̀rọ̀ tí mo sọ́lẹ̀ lónìí tòró ní nǹkan rí tí wọ́n fi fẹ́ bá Fúlàní ṣe látilẹ̀, wọn ó lọ. Òdodo ọ̀rọ̀ ọbẹ̀ nu wọ́n wá lè má ṣẹ́tù lọ́dọ̀ wọn tán bá lọ lọ́gọ́rùn ọdún o, ṣùgbọ́n wọn ó kọ́kọ́ lọ ná. Àṣírí tí mo fẹ́ gé fún yín nìyẹn lórí ọ̀rọ̀ insecurity. Bàbá Bọ́lá Ahmed Tinubu, a fẹ́ pàrọwà kan sí yín ní ilẹ̀ Kogi. A rí wípé àwọn ibìkan sì wà táwọn terrorists sì ń terrorize. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìròyìn yẹn ṣe kàn mí lọ́wọ́ láàárọ̀ yìí ni tẹ́nìyẹn ń bá mi sọ̀rọ̀ lórí WhatsApp mi. Ẹnìyẹn ń bá mi sọ̀rọ̀ pé ní odò Ẹ̀rẹ̀ àti odò Ẹ̀rí àti Ẹ̀gbẹ́, ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí, pé àwọn Fúlàní ò kú ń bẹ́ o, àwọn bandits ò kú nínú igbó yẹn o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin security tẹ wà ń Kogi, ẹ bá wa mọ ọgbọ́n tẹ́ ẹ lè dá láti fi flush wọn out kúrò nínú àwọn igbó yìí. Ẹ jọ̀ọ́, káwọn náà ó lè sọdún ayọ̀ lọ́dọ̀ wọn. Gbogbo kinní yìí, tá a bá filẹ̀ tá a ń wòran, wọ́n jẹ ìlú run ní Kogi náà bíi títí Kwara. A ti ń ka ìlú tó lé ní 30 ní Kwara tó ti tú, ìlú tó lé ní 30. Tá a bá wa tó bẹ̀rẹ̀ tí Kogi, mélòó la fẹ́ kà? Gbogbo àwọn ìlú ìdí ní dẹ̀ ní ilẹ̀ Yorùbá ni wọ́n. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ń tẹ́ bá lè ṣe sí lórí ọ̀rọ̀ insecurity ní ìlú mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa ṣe. Odò Ẹ̀rẹ̀ àti odò Ẹ̀rí àti Ẹ̀gbẹ́, ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí, wàhálà wà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ o. Wọn ò fún wọn ní ìsinmi ń bẹ̀ rárá. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run Ọba, mo bẹ̀ yín ni. A ní rí ju báyìí lọ lórí ìkànnì ilé ní títí tá a fi mọ mákòtò ètò mi wá lórí ìkànnì yìí. Èmi tí ń tòótọ́, Bàbá Àṣà.